Nígbà tó ń gbókù ẹ̀ dé láti mortuary, èmi ti lọ wòkú ẹ̀ like three times ní mortuary. Bọ́jọ́ ta fẹ́ ṣe tó fẹ́ ṣe autopsy fún un, mo realize kò sójú ẹ̀ méjèèjì ń bẹ̀ mọ́. And wọ́n sọ fún mi pé wọ́n mú result yẹn jáde pé nǹkan tó wà ń bẹ̀ ni pé the result of the autopsy said òkú, I mean, result ó sọ pé uncertain death. So I asked even with the doctor jẹ́ pé though mo mọ nǹkan tó ń sọ, but I need more explanation. What's the uncertain? Wọ́n ní ẹ̀ that means pé wọn ò sí, kò sí ikú kankan tó pa wọ́n.
Ẹ̀gbọ́n Michael, ẹ̀rọ ẹ̀rọ máa ṣé ń gbọ́ mi?
Ẹ rà sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir. Ẹ ṣeun sà.
Tó gbogbo yàrá alẹ́, ẹ̀gbọ́n Michael rè o, wọ́n wà lórí ètò pẹ̀lú mi lẹ́nìí, wọ́n dẹ̀ ti wá bí pẹ̀lú update. Afẹ́kọ́ wá sọ fún wa báwo ni ikú Michael ṣe rìn àti pé ibo ni wọ́n ti bá dé. Kẹ́ wá bá mi farabalẹ̀ ṣàlàyé fún gbogbo àwọn ará ilé nítorí pé wọ́n fẹ́ gbọ́ lódìdí látẹnu yín. Ó ti yá.
Ah, ẹ káàsán gbogbo ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn odi. Orúkọ tèmi ni Bùkọ́lá Ọláyínká Sàlámì, tó jẹ́ ẹ̀gbọ́n olóògbé Michael Saheed Salami, èyí tó kú sí Lacasa Hotel, Poka Lẹ́pẹ́ ní February 8, 2022. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe wà tẹ́lẹ̀ láti orí afẹ́fẹ́, Saheed Michael Salami ó ń ṣiṣẹ́ ní Poka Hotel gẹ́gẹ́ bí security, one of the security of that hotel. Ní on the 8th of February 2022 ni mo gba ìpè, bó ó ti ń bọ́ sọ́wọ́ ìrọ̀lẹ́, ìpè ó kú, but wọ́n sọ ikú tó pa fún mi lórí fóònù. I was just wondering pé kí ló lè ṣẹlẹ̀. Ilẹ̀ ti ṣú níjọ́ náà, mi lè kúrò torí Èkó lèmi ń gbé, Ẹ̀pẹ́ níṣẹ̀lẹ̀ ti ṣẹ̀ níbi tó ti ń ṣiṣẹ́. So ìgbà tó máa fi di àárọ̀ on the 9 of February 2022, mo dé hòtẹ́ẹ̀lì yẹn. Mo tẹ̀ ti lọ bá àwọn parent, mo ti gbé daddy, àwọn àbúrò mi kọ̀ọ̀kan ti tẹ̀lé wa. A débẹ̀, wọn jẹ́ ká wọnú hòtẹ́ẹ̀lì, wọ́n ti gate. Bàtà pẹ́pẹ́pẹ́ tí mo gbá kéèkì tí mo bara jẹ́, a tún lọ sí police station. Wọ́n ní ó yá ní police station tí àwọn ọlọ́pàá ti wá gbé òkú lọ. Ẹ jẹ́ ká wọlé, wọ́n jẹ́ ká wọlé. So àwa kóra wa ó di police station. Ìgbà tó débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ẹbí lọ́wọ́ wá register sí. But number one tó ṣe mí kàyéfì ni pé police station tó ń gbé wa lọ, tá ti lọ, tó ní ká lọ káwọn tó lè aláwa ká wá sínú hòtẹ́ẹ̀lì àwọn, kì í ṣe ìlú tíṣẹ̀lẹ̀ ti ṣẹ̀. Poka níṣẹ̀lẹ̀ ti ṣẹ̀, Nọ́foríjà police station ni wọ́n gbé wa lọ. So I was kind of worried pé kí ló dé tí case yẹn ò dúró ní Poka. Wọn ò dá wa lóhùn. We came back to the hotel. Nígbà tá a rí pé wọn ò dá wa lóhùn, wàhálà yẹn pọ̀, àwọn ará àdúgbò tó dúró wọn ṣáà ní okay, ẹ jẹ́ ká lọ sí palace ọba Poka gangan. So when we got to our palace, I mean his palace, wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n ṣáà dá wa dúró. Létà rí ọba. Ibẹ̀ láti mọ̀ pé ọba gan ò mọ̀ pé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ṣẹ̀ ní ìlú tó wà. Wọ́n láwọn ò gbọ́ pé anybody kú sótẹ́ àbí any case. Àwa wá gbé ẹjọ́ tiwa and narrated, this was what happened and all that. Wọ́n ní okay, wọ́n note it down. Wọ́n láwọn máa wá sí ibẹ̀, àwọn wà kan ṣe sí, àwọn á pè wá. So at the end of the day, wọ́n jẹ́ ká wọlé, wọ́n parí àṣà mo wọn. Ìjọ yẹn tí mo kọ́kọ́ rí ibi tán náà ọmọ yẹn kú sí, because àwọn méjì ló kú, wọ́n kú sínú tank. Èmi ò mú nǹkan tí wọ́n fi ń wọn nǹkan dání, but as I am, mo dúró sẹ́gbẹ̀ẹ́ tank yẹn. Mo rí pé èmi tí má dúró sẹ́gbẹ̀ẹ́ tank yẹn, mo dúró sí dọ́gbadọ́gba tank yẹn ni mo ṣe. Àbúrò mi tó dẹ̀ ń sọ yìí, ó ga jù mí lọ fíìfíì, so definitely mo á wò pé báwo ni ìgìrìpá máa ṣe kú sínú tank yẹn, ó tún wá já àwọn méjì. So wọ́n ṣáà dá gbogbo èrò. I said okay, I left. So mo ṣe wá ké gbàjarè síta ni. I had to look for a lawyer, a competition. So on the 16th, I wá lọ submit, 16th of February, I lọ submit the petition yẹn sí Alágbọ̀n. So that was how the police now took it over from us.
So wọ́n gbéra, wọ́n gbé wa bàtà ti bẹ̀ sí wọn ní òkè ó ti dọ́wọ́ àwọn máa handle ẹ̀. So wọ́n invite mi, wọ́n invite olú hotel yẹn. Wọ́n wá ní, "Okay, we are going to pay the hotel a visit." Bàtà máa dé hotel pẹ̀lú àwọn ọlọ́pàá jọ ìjọ yẹn, mo kàn wọṣọ wọn really mọ ẹni tí mo jẹ́, so I was really seeing what was going on. Ìgbà tó ń wọ tank yẹn, tank yẹn jẹ́ four point maybe 4.6 feet, so kò pé 5. That's the first thing tí mo notice. Àbúrò mi tó dẹ̀ tọ́ ní òkú yìí, ó ga jù mí lọ, èmi is over 5 point ní feet mi. Number two, wọ́n claim pé ladder làwọn olóògbé yẹn gbé sínú ẹ̀ because wọ́n náà fẹ́ lọ jí epo bù ni, wọ́n náà fẹ́ lọ jí diesel bù. So wọ́n claim pé wọ́n gbé ladder sínú ẹ̀, wọ́n gun ladder yẹn wọlé, ìkíní gun wọlé. Wọ́n nígbà tí ìkíní yẹn ò lè bọ́ta ní kejì náà gùn, ó fẹ́ lọ rescue ẹ̀, àwọn méjì wá kú sínú tank yẹn. So ladder wà ń bẹ̀. So gbogbo nǹkan yẹn lọ́n yẹ̀ wò. Ìjọ yẹn mo fẹ́ máa bá ibà ọlọ́pàá ní pé kí ní sùúrù pé ó tó ti wà lọ́wọ́ àwọn. Wọ́n gbé ìwé tán fi máa ń register jáde. A lot of èèyàn kan ló ní handwriting tán fi kọ gbogbo ẹ̀. At least olóògbé ti kú, so wọ́n try láti sọ pé òun kọ́ ló kọ. Tẹ́ni bá wá wá síbi iṣẹ́, òun fúnra ẹ̀ ló yẹ kó sign. Àwa rí i pé èèyàn kan ló ní handwriting gbogbo àwọn security tó ń ṣe. Ìgbà táwọn abìnrin handwriting ẹni yẹn, wọ́n ní handwriting olóògbé ni. That's another thing tí mo rí dìmú níjọ́ yẹn. So thereafter, àdúró wọn ní òkè, àwọn ọlọ́pàá request pa máa wo the CCTV wọn, footage wọn. Àjókòó à ń wò ibẹ̀ lọ́sà tí ń ṣe drama. Àwọn ọlọ́pàá àwọn obìnrin mi ò rí nǹkan tí mo fẹ́ rí. I just know that gbogbo nǹkan tí mo rí nínú footage yẹn ni pé I saw two security wọ́n rìn lọ ìbọn lóru, but ojú wọn ò show, height nìkan everybody fi ń guess, and this is Michael, this is the other guy, height, but ojú wọn ò show nínú. Àṣà pé wọ́n make move. Then ilé security wọn, the security house, ó close mọ́ tank tí wọ́n kú sí. So like ẹgbẹ́ lọ́ máa staircase yẹn lọ́ máa gbà lọ, ẹgbẹ́ tank yẹn ní staircase wọn wà. Mo ṣáà rí pé àwọn security méjì yẹn, wọ́n lọ, wọ́n ń bọ̀, wọ́n wọ bẹ̀ lọ. That was all. And I asked question, kí ló dé tá a rí the tank? Wọ́n ní CCTV àwọn kò dé the tank, so we don't know what happened. A kàn mọ̀ pé àwọn méjì lọ, àrí padà bọ̀ wọ́n mọ́. That was what I saw on the CCTV footage. We left. Àwọn ọlọ́pàá yẹn note àwọn kìíní ẹ̀ down. Ṣùgbọ́n àtọ́dọ̀ wọn ní kí lèmi fẹ́ sọ. I said I really need to, mo fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Hòtẹ́ẹ̀lì lè tóbi tó yẹn kí CCTV wọn kó má gbébi generator wọn, kó má gbébi ti tank wa. That is point one. Point two, how is it possible pé àwọn méjì tó wà ẹ claim pé wà ní duty that day, wọ́n kú, ẹni wọ́n gbé gba ladder wọlé? Meanwhile, this tank ó ní tap nísàlẹ̀ tán lè ṣí tí kọ́kọ́rọ́ wà ńbẹ̀. Mo béèrè, ta ló ní kọ́kọ́rọ́? Ta ló fi kọ́kọ́rọ́ yẹn sí lọ́wọ́? Ta ló wà yẹn kí ẹ kọ́kọ́rọ́ tó fi ń ti òkè tank yẹn tó bá fẹ́ já diesel, wọ́n máa ní láti ṣí òkè yẹn láti já ni? Ta ló? Wọ́n ní ọwọ́ manager. Ìgbà tó ń invite manager, manager nínú drawer kan ló máa ń wà tó tán bá fẹ́ já epo náà máa lọ mú. Then mo wá béèrè, báwo ni kọ́kọ́rọ́ ṣe jáde? At least there should be a CCTV that will carry that person tó wá mú kọ́kọ́rọ́ nínú drawer. That was àwọn nǹkan tí mo pick, àwọn questions tí mo béèrè. But later on, gbà tó máa invite wọn wá, invite wọn bọ̀, they told us pé actually later wọ́n found out pé ìkànnì kọ́kọ́rọ́ yẹn ti ń dín. That was later later tọ́rọ̀ ti ń lọ o, tó wá invite that manager. That was nǹkan tó sọ. Mò ń wò. Meanwhile, ọ̀rọ̀ yẹn kò bá ti die down for a long time because mo ti wò pé okay, torí bàbá ọmọ kú mọ́ wọn lọ́wọ́, I don't want to stress, wọ́n ti ronú tó, jẹ́ kí n gba òkú àbúrò mi kí n lọ sí. Okay, àwa dé mọ́ṣúárì, a fẹ́ lọ gbòkú. Àwọn onímọ́ṣúárì ò release òkú. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ọba kòkà, ọba Náforíjà, wọ́n fẹ́ rí wa, wọ́n invite. I wasn't there anyway. Mo ti wò pé máa join wọn torí mi lọ bí iṣẹ́ later.
Àti popsi wá pè mí pọ́n bá Nọ́fọ̀ríjà, ó invite àwọn pẹ̀lú àwọn àbúrò mi lókè, ẹ lọ. Nǹkan tó nǹkan lè sọ lọ́hùn àti ìyàwó ẹ̀, ẹ lọ, ẹ jẹ́ kí n mọ nǹkan tó nǹkan lè sọ lọ́hùn. So bọ́n ṣe ń ṣe meeting yẹn lọ́hùn, update mi. Wọ́n ní wọ́n sọ fún wọn pé lọ́ọ̀yà àwọn tó lòtẹ́ẹ̀lì jókòó, níbi ẹni tó ní igbákejì ẹni tó ní yẹn jókòó, ọba Nọ́fọ̀ríjà and some people wọ́n jókòó. Wọ́n pe àwọn family méjèèjì táwọn ọmọ wọn kú pé ok, wọ́n máa fún wọn ní, I think it's 200,000, that's hundred hundred thousand. Then wọ́n máa tọwọ́ bọ̀wé kan tó lè gbókù. So I asked my dad and my younger ones, ẹ bá mi béèrè owó kí ni? Wọ́n ní ẹ pé kò ní sẹ́jọ́, wọ́n bá ti gbókùn yẹn, àwọn ò fẹ́ jọ́. I said no, àwọn ò béèrè owó ẹ̀ kan, release òkú àbọ̀, àwọn ò lè sign fún anything. So àwọn náà wá insist pé tá a bá ti lè sign anything, àwọn ò ní gbókù sílẹ̀. So I told my dad, ẹ fi wọ́n lẹ̀, èmi ò lè tọwọ́ bọ̀wé, owó kí ni mo fẹ́ gbà? In fact, wọ́n invite daddy mi sẹ́yìn láti sọ fún wọn pé àwọn á fi 100,000 kún owó wọn tó bá lè accept. By the end of the day, mo ní kàn fi bẹ̀rẹ̀ lẹ̀. So bí wọ́n ṣe release òkú yẹn kó tó di pé wá di pé àwa lọ sí ìkíní. Then later, gbà tí mo ké gbàjarè síta, tí mo wá ké bá àwọn owó TV, wọ́n fi come to my rescue. Okay, kí ni ká ṣe? Mi tẹ̀lé kọ́kọ́ mi lè dúpẹ́ yẹn enough because story ò ní complete without gbogbo ọmọ Nàìjíríà, àwọn tó wà ní ilé, àwọn tó wà ní òkè òkun, because I had nothing. In fact, the issue almost cost me my marriage and everything. Àwọn èèyàn dìde, wọ́n dáwó onítọ́rọ̀ oníkọ́bọ̀, wọ́n dáwó fún mi. Okay, what do we do? Ẹ jẹ́ ká ṣe autopsy. Okay, wọ́n ní kọ lẹ́tà, mo kọ lẹ́tà lọ fún autopsy. I'm not, mo kọ lẹ́tà yẹn lókè, a fẹ́ ṣe autopsy fún wọn ní okay. So wọ́n wá suggest wọn okay with that, mo bá dáàdi sọ̀rọ̀ wọn okay, because of the way things are kí nǹkan, at least because of daddy pressure and all that, tá bá ti lè ṣe autopsy yẹn, wọ́n ti lè gba gbogbo àwọn nǹkan tó fẹ́ ṣe. I was there, mo wọnú theatre pẹ̀lú ọmọ yẹn. Yes, kí n tó gbàgbé, mo rántí nígbà tó ń gbókù ẹ̀ dé láti mortuary. Èmi ti lọ wòkú ẹ̀ like three times ní mortuary. Bọ́jọ́ ta fẹ́ ṣe, tó fẹ́ ṣe autopsy fún wọn, mo realize kò sójú ẹ̀ méjèèjì ń bẹ̀ mọ́, kò sójú ẹ̀ méjèèjì níbẹ̀ mọ́. So I asked the doctor and I called the police attention pé kí ló dé tójú Michael méjì ò sí níbẹ̀ mọ́, ojú wà ń bẹ̀ last time tí mo rí. So excuse tán fún mi ni pé ọlọ́pàá yẹn gbé mi lọ bá doctor yẹn, wọ́n ṣàjọ wọ́n sọ̀rọ̀ wọn ní pé bó ṣe ṣe pé ó bí á chemical tó fi ń preserve body wọn ní mortuary, òun ló yọ ojú ẹ̀, ló jẹ́ kójú ẹ̀ yẹn chop off. I said okay, but mo fi yẹn sọ́wọ́, mo note ẹ̀. So ìjọ́ tó parí autopsy yẹn, that same day náà ni the same ambulance bá gbé èmi àti ẹ̀ a fi lọ sí, and that was all. Then I was now waiting pé okay, kí result autopsy kó jáde. So later, around May ending, the police in tó wà ní in care that case, wọ́n chat, wọ́n drop message pé there will be a meeting with the hotel people and us, pé ṣàmà wá, pé a ní láti wá, pé torí result yìí jáde, wọ́n fẹ́ sọ nǹkan tó wà ní result. I said okay, and I asked, can I come with my dad, the wife and others? And the man said, I have the message yẹn pé àwọn ò lè sọ pé kọ́ mọ̀ wá, kí máa mọ̀ wá, pé but nǹkan táwọn mọ̀ ni pé since ẹ pé láti ilẹ̀ èmi náà ni máa ń wá, báwọn ò ní fẹ́ pé at this point àwọn èèyàn máa wá máa exchange words nítorí ìtara and all that, pé result náà fẹ́ wọn pé okay. And I called my dad, I called the wife, wọ́n ní kí n wá, bye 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 bye. Okay, dad ní okay, go, àwọn ò tiẹ̀ ní interest, àwọn ò fẹ́ lọ, àwọn ò fẹ́ wàhálà, BP àwọn ti ga tó bọ̀ lọ, nǹkan tó bá sọ but ní tí wọ́n kàn lọ sọ lọ́hùn má sọ a ṣáà dìde kó máa bọ̀. That was what my dad said. So when I got there, wọ́n ti ẹ̀dílé díẹ̀ bọ̀gbà tó máa ṣe meeting yẹn, olóòtẹ́ ò jókòó, àwọn ọlọ́pàá náà jókòó. I was there and wọ́n sọ fún mi pé wọ́n mú result yẹn jáde, pé nǹkan tó wà ń bẹ̀ ni pé the result of the autopsy said òkú, I mean result ó sọ pé uncertain death. So I asked even with the doctor dẹ́ pé though mo mọ nǹkan tó ń sọ, but I need more explanation.
What's the uncertain? Wọ́n ní ẹ̀ that means pé wọn ò sí, kò sí ikú kankan tó pa wọ́n, that they died, he died naturally. Sorry, I kept saying they because àwọn méjì ni, that he died naturally. So sincerely, here and there, I was perplexed. I was boiling and crying inside. Sincerely, ká ní mo wà ní post àbí mo níbọn ni, bí àwọn ti legalize ìbọn Nàìjíríà ni, mi mind kí n pa gbogbo wọn àtọlọ́pàá tó ló tẹ̀ yẹn jọ yẹn. Wọ́n dẹ̀ mú mi lọ sí cell àbí kémi náà para mi. Because I felt the very first time I'll be feeling so terrible, I'll be feeling so irrelevant. Àwọn ugly words kan tí mi fẹ́ sọ síra mọ́ tí mo sọ síra mi gbà yẹn. So I don't want to, but my voice has started shaking. I felt so bad. In fact, to be sincere, I went into depression. Number one, mo wo effort gbogbo àwọn èèyàn lórí mi, ó ní ₦1, ó ní kọ́rọ́, ó ní top kọ́bọ̀. Because the result, I wasn't satisfied with it. And mo tún wo gbogbo wàhálà because all tí mo ṣe ké gbàjarè síta, all tí mo ṣe lose a lot of things. I lost my job in the process, my marriage and all that. Gbogbo nǹkan tí mo ṣe gbogbo kíní ni pé I want justice for my brother. But it was so unfortunate. They came and told me pé it was a uncertain death. So it means that uncle natural kò sí ikú tó pa. And in a case like that, pé two things, two options. It's either kí n tún gbé body ẹ̀ lọ síbòmíì kí n lọ ṣe autopsy, another hospital, or ká da ẹjọ́ yẹn nù. Sincerely, níwájú Ọlọ́run tó dá ayé àtọ̀run, mi ní fi kún, mi ní yọ kúrò. I didn't utter a word. After saying everything, I didn't utter a word. I only asked one question. Please, can I get, when I'm ready, can I get the result of the autopsy? They said, okay. And I stood up. I left the place. Because already, bí heart mi ṣe ń beat fast nsìn, ó beat fast jù bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. It's as if the whole world ó ti crumble on me that day. I left. I didn't say a word. I didn't sign any documents. I didn't argue with anybody. I just stood up. In fact, I remember later when I had a conversation with the police, it was like, "Ah, you left without even saying a word." I said, if I say a word, wọ́n lè lo against me, àbí kí n misbehave. Èmi mọ mo ṣe ń feel. I just have to leave that place. So they came up with this result of uncertain death, which is so disheartening, which is so disappointing, which sincerely, I'm still repeating it. If I have my way that day, it's either kí n pa lady olóòtẹ́ẹ̀lì yẹn, kí n yìnbọn pa everybody, kí n yìnbọn para mi kó lọ. Because the pain was just unbearable. But thank God that held me that day tí mi fi misbehave. So since then, I have been trying as much as I can. And tá a bá gbàgbé, ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀, Saheed Michael Salami, ọmọ márùn-ún ló fi sílẹ̀, ọmọ márùn-ún, one, two, three, four, five. Àtàgbà tó kú yẹn, last born ṣe pé wọ́n yẹ ni. Ìyàwó ẹ̀ ń ṣe teacher ní Ẹ̀pẹ́. I don't think she earned up to 30,000. I am the first born of the family. I have my kids too. Ìṣe ọmọ kan, méjì, mẹ́ta ni wọ́n. I have four. Everything was upside down. So since then, mo kàn wá ń dúró pé ó dijọ́ tí n bá tún ráyè, táyè bá gbà mí kí n wá sí ẹ̀, because I really need to say this out. It's a slap, it's a cheat. I feel so useless. The first time I be mo wá realize pé tó o bá ti jẹ́ ní orúkọ, tó jẹ́ nǹkan kan Nàìjíríà, tó o mọ̀yàn, you are just nothing. Don't waste your time. I know what a lot of people told me. Àti sọ fún ẹ, o kàn ṣe wàhálà lásán, tí o ṣe wàhálà lásán. It was.
Ẹ ṣe ẹ ojú tó báyìí ojú tó ẹ̀yin ará ilé, bàbá wo dúdú fọ àwòrán kọjá igun. Update lẹ gbọ́ lẹ́nu ẹ̀gbọ́n Michael Salami yìí o. Fún ẹ̀yin tí ẹ̀ ń béèrè pé kí ló dé Ẹ sọ̀rọ̀ nípa Michael mọ́, níbo ni wọ́n bá ẹjọ́ ẹ̀ dé? Ibi tá a rí gbọ́ngbà yẹn náà la ṣì wá, ẹ sùn wá síwájú mọ́ ń pa ẹ̀ tó. A ṣàwárí ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́gbọ́n ọ̀rọ̀ lẹ́yìn ẹ̀, àmọ́ ọ̀rọ̀ sì kù tẹ̀ sì máa gbọ́, àmọ́ ìta lè fún ìrọ̀lẹ́ yìí kẹ́ ẹ gbọ́ lẹ́nu oníkànnì ibi tí wọ́n bá rìn àjò yẹn dé. Ẹ jẹ́ ká wá filẹ̀ bẹ́ẹ̀, ká wá tún ìjókòó jókòó lórí ọ̀rọ̀ yìí, ká wo bí ìgbésẹ̀ mi ta fẹ́ gbé àti bí ta fẹ́ gbé gbà, ọ̀nà wo la fẹ́ gbà wọbẹ̀. Nǹkan kan tí mo kàn máa bẹ̀ yín ni pé ẹ máa wà lórí àwọn ètò yìí, nítorí pé ẹ̀hún èyí tá a fẹ́ tara bọ̀ yìí, Ọlọ́run ló mọ ibi tí ọkọ̀ ẹ̀ máa já wa sí. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, àṣedópin náà ló máa gbóríyìn. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń tẹ̀lé Michael case tẹ́lẹ̀tẹ́lẹ̀, nọ́mbà tẹ́ ń pè wá sí nọ́ọ̀sì ni o, kò yí padà. Àwa ò ń ṣe aláyídáyídá o, ojú kan ṣoṣo báyìí náà làdẹ tí wá ní. Tó ẹ̀yin tẹ́ wá wà ń lé lórí ọ̀rọ̀ yìí, kí lẹ opinion ti yín o? Ẹ má gbàgbé àwọn àkíyèsí tí wọ́n ṣe. Wọ́n sọ tójú, wọ́n sọ ti autopsy, wọ́n dẹ̀ dárúkọ uncertainty. Ẹ̀yin tẹ́ ẹ jọ́ dókítọ̀ nínú ẹ̀yin tẹ́ ẹ wò wá nínú ilé, tẹ́ ẹ jẹ́ onímọ̀ lórí iṣẹ́ ìlera, ṣé bó ṣe máa ń rí nìyẹn? Èèyàn kú sínú diesel ni o, bó bá jẹ̀jẹ̀ pé ṣe ló mu diesel kú, ṣé uncertainty náà ló máa wà mẹ́ẹ̀? Tó bá jẹ́ pé ṣe lẹ́sẹ̀ yọ̀gẹ̀rẹ̀ tó larí mọ́rin táǹkì tó dáwẹ́kẹ́ sínú diesel, ṣé uncertainty náà la máa bá nú autopsy? Tó àmújáde báyìí ni o. A fi ọ̀rọ̀ lẹ̀ fẹ́yìn ọ̀jọ̀gbọ́n nínú ilé, àmọ́ ẹ máa tẹ̀lé wa. Bẹ́ẹ̀ náà bá wá ní ìtẹ́ ẹ fẹ́ dá sí nínú ọ̀rọ̀ yìí, àbẹ ní ọgbọ́n kan tẹ́ fẹ́ kọ́ wa, àbẹ nímọ̀ràn bẹ́ẹ̀ tẹ́ fẹ́ pè làákàyè wa sáwọn kankan ni, comment section wa wà ńbẹ̀. Ẹ̀gbọ́n Michael, mo máa kí yín. Arábìnrin Bukola Salami.
Ẹ ṣeun sá.
Ẹ ṣeun fún pé ẹ fi àkókò lẹ̀ láti gbọ́ wa. Á pè yín, ẹ̀dẹ̀ jẹ́ wa, ṣùgbọ́n a ó máa pè yín, a dẹ̀ tún ṣe máa sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ṣé ó ti yé yín? Ká lè mọ ibi tí ọ̀rọ̀ ọ̀hún tó yẹ kó tún fì sí. Ṣe ti gbọ́ ìta fẹ́ kẹ́ ẹ ṣe fún wa lórí ètò òun lẹ ti wá ṣe yìí? Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ló bàbá wo, ẹ káàsán o.
Ẹ káàsán sá o.
Mo ń wo ètò yín live bẹ́ẹ̀ ṣe bá ẹ̀gbọ́n Michael sọ̀rọ̀ tán sí ni o.
Ok sá.
Regular caller ni mí lórí ètò yín.
Tó à ń gbọ́ yín, à ń gbọ́ yín sá.
Ṣe rí effort tí mo fẹ́ ká put sórí case yìí? Ẹ jọ̀ọ́, ní ìlú òyìnbó tèmi wà yìí, ilé ìwòsàn mò ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, kò sí bọ́n ṣe lè gbé òkú tọ́nà lọ keep ẹ̀ sí mortuary, kò sí iye kẹ́míkà tán lè dà sí, kò lè yọ ojú ẹ̀ jáde. So case tó wà nílẹ̀ yìí, there is a foul play somewhere, because ṣẹ́rí, I keep saying this, ṣẹ́rí gbogbo èmi làwọn medical practitioner ní Nàìjíríà, èmi ò mọ ibi tán ti, mi ò mọ àwọn lecturer tó ń train wọn. I don't understand. How can you call yourself a pathologist, o dẹ̀ ṣe autopsy? There is nothing like uncertain death.
Tó.
Ṣẹ́rẹ́ tó sùn sórí bẹ́ẹ̀dì ńlé ẹ̀ gan lálẹ́, tó jẹun, tó wà lálàáfíà, tó dẹ̀ sùn sórí bẹ́ẹ̀dì, tó jẹ́ pé ìgbà tó wá máa fi díjọ́ kejì, àwọn ẹbí ẹ̀ rí pé ó ti kú, tó bá gbé dé hospital, tó bá ṣe autopsy, wọ́n láti rí nǹkan kan. Ṣẹ́rí most of the people tó yẹ pé wọ́n máa ń sùn, bí pẹ́ experience mi ti ní lọ́sítì mo ti ń ṣe, most of àwọn èèyàn tó máa ń sùn tí wọ́n máa ń sọ pé lómi ó máa sùn, kò sí nǹkan tó ṣe lálẹ́ àná, kò dẹ̀ jí. Ṣe rí lójú oorun gbà míì, àwọn ẹlòmíì wọ́n máa ń choke pẹ̀lú spit wọn, which is itọ́.
Ìtọ́ ẹnu wọn lè jẹ́ kó choke. Ṣẹ́rí by the time tán choke yẹn, á máa dà ẹ́ pọ́n fẹ́ wúkọ́, ikọ́ yẹn ò ní jáde síta. Ṣẹ́rí, o ò dẹ̀ lè wúkọ́ at the same time kó fẹ́ breathe, kó fẹ́ mí, kò possible. Ṣẹ́rí, tí oxygen ò bá dẹ̀ ti lọ sí brain, within few seconds, ikú ni. Ìtorí ẹ̀ lẹ́lòmíì máa ń sùn tó máa sọ pé ó kú, ó sùn, ó kú, kò dẹ̀ ó sùn, kò dẹ̀ jí mọ́. Then ṣẹ́rí, I think it's high time náà, ṣe rí àwọn a lot of ìdánilẹ́kọ̀ọ́ ló yẹ kí àwọn doctor àtàwọn tó jẹ́ medical practitioner kan máa fún àwọn tó bá jẹ́ patient, which is mandatory. Ṣe rí, ẹ̀ẹ́rí pàwọn ẹlòmíì, wọ́n á jí lóru, wọ́n á ní pé báwọn ṣe jí, àwọn fẹ́ lọ tọ̀. Ẹlòmíì á kàn nọlẹ̀ gbọ́rọ́gọ́dọ́ gbì, wọ́n á ní pé ó fẹ́ lọ tọ̀, ó dẹ̀ ṣubú. Nǹkan tó máa ń fà á ni pé, ṣe rí, tá a bá sùn, tá a ti lie down, ṣe rí, ẹ̀jẹ̀ tó ń flow lọ sí brain wa, ó ti reduce because I lie down. Ó dàbí tẹ bá bomi sínú ìgò, tẹ bá ṣe wọn pé tẹ bá gbégò yẹn dúró, omi yẹn máa full lọ sókè. Bọ̀ ṣe rí, tẹ bá ti dàbú ìgò yẹn pẹ̀lú omi tó wà nú ẹ̀, ẹ̀rí kí ni bubble kan tó máa máa flow lọ síwájú àbẹ̀yìn. Bí blood náà ṣe máa ń rí lára wa nìyẹn tá a bá ti lie down. So tá a bá jí lóru bẹ́ẹ̀ yẹn pa fẹ́ tọ̀ àbí a fẹ́ ṣe anything, kò yẹ ká máa dìde lórí bẹ́ẹ̀dì lẹ́sẹ̀kẹsẹ̀. Wà á kọ́kọ́ jókòó sórí bẹ́ẹ̀dì bí one second, between 1 second or 1 to 1 minute, ẹ̀jẹ̀ á flow padà sí gbogbo arteries ara ẹ̀, á pass ẹ̀jẹ̀ lọ sí brain, so wà á balance. Ṣẹ́rí, ká dédé máa dìde lórí bẹ́ẹ̀dì lóru wí pa fẹ́ lọ toilet àbí ẹ fẹ́ sáré lọ toilet yẹn, ṣe rí ẹ̀jẹ̀ tí ò circulate yẹn náà, pé brain ló ń control gbogbo ara. Ẹ̀jẹ̀ tí ò circulate yẹn ló máa ń jẹ́ káwọn èèyàn ṣe kíni kan slump.
Collapse.
Ẹlòmíì slump tó dẹ̀ gbàbẹ̀ kú. Ibi tí mo tẹ̀ tí wọ́n á lọ kọ́ yẹn, ṣe rí ikú Michael Ìṣẹ́, bàbá wo, ẹjọ́ nítorí Ọlọ́run, ara àwọn tó ń follow ètò yín back to back lèmi. Foul play wà nú ọ̀rọ̀ yìí. Ṣe rí, number one, gbogbo àwọn pathologist tó wà ń di ọ̀rọ̀ yìí, ṣe rí, I think, ṣe rí ìjọba Tinubu tó wà ń ta ẹ̀, they have a lot to do. Mo rántí kankan tí Tinubu sọ pé I just don't work with people, pé òun máa ń select àwọn tó mọ̀ pé wọ́n ní brain. Ṣe rí, not until tí ìjọba Nàìjíríà bá tó rí i pé nǹkan báyìí ṣẹlẹ̀, wọ́n gbé ẹjọ́ wá sọ́dọ̀ as a pathologist and you are not competent enough to tell them the reason, the cause of the death, tó ń sọ pé uncertain kìíní. Ṣẹ́ni tó bá gbé òkú yẹn lọ sí ibòmí sọ́dọ̀ another pathologist, tí pathologist bá ṣe test, tó bá detect pé kankan ló wá eventually pa ẹni yẹn, ṣẹ́rẹ́ ẹni tó ní uncertain death yẹn, ó yẹ kán revoke license wọn, kò yẹ kán máa practice mọ́. That means they are not competent. If you are in this foreign land, you work in any medical this thing, tó bá ṣe mistake, whether you are a nurse, pin number ẹ lọ, you can never practice as a nurse again in your life, never, talk less of doctor or consultant. Ṣẹ́rí, kí n má bòpò lọ lólóró, ṣẹ́rí ikú Michael yìí, foul play wà bẹ́ẹ̀, bàbá mi. There is no two ways about that. Ẹ̀ẹ́dẹ̀ jọ́ nítorí ọlọ́mí ìmọ̀ bóyá wọ́n ti sin bọ́, wọ́n ti sin Michael àbọ̀ ti sin.
Wọ́n ti sin o, wọ́n ní wọ́n ti sin gẹ́gẹ́ bí nǹkan tẹ́gbọ́ ẹ̀ sọ.
Ṣẹ́rí, wọ́n ti ṣe sin yẹn, ṣẹ́rí, ká ní wọ́n ti sin ni, it's a thing that pé tó bá gbé lọ sọ́dọ̀ another pathologist, wọ́n á rí nǹkan tó ń ṣẹlẹ̀. But tó ti sin yìí sin, ó máa le díẹ̀ because kò sí nǹkan tó máa lè ṣe, kò sí nǹkan tó máa lè ṣe.
Tó ẹ má jẹ́ ká lọ jìnnà dé gbogbo bẹ̀yẹn, a máa sọ̀rọ̀ lẹ́yìn ètò. A máa sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Ok, kò sí wàhálà, bàbá mi. Kan tí mo kàn ní kí n dá sí nìyẹn o.
Alright, ẹ ṣé gan sir.
But there is nothing like uncertain death. There must be something tó wà ń di ikú yẹn. Ẹ máa bẹ́ tó yín lọ, bàbá mi.
Ẹ ṣé gan, ẹ kú ohun ẹ ní sọ̀rọ̀ tán, ọpọlọ yóò sì ní dọ́bà. Tó gẹ́gẹ́ bí àlàyé tèmi wá ń bá lọ lẹ́ẹ̀kan kó tó di pé àgbà pé yẹn wọlé, mo ní Gẹ́gẹ́ bí ìbéèrè táwọn kan ń béèrè pé why now ni ọ̀rọ̀ ìlú ọ̀rọ̀ báyìí ṣẹ̀ṣẹ̀ wá jẹyọ wípé gómìnà Adémọ́lá Adélékè fẹ́ fi ẹ̀yìn Adépèlé Òjó, wọ́n fẹ́ fi tì tó ẹ. Ìbéèrè tó dálẹ̀ béèrè o, àmọ́ gbogbo ìbéèrè náà ló ní ìdáhùn sí. Now, ìdáhùn ẹ̀ rí. Hello.
Hello, hello, bàbá wo.
Hello sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ọ̀gá bàbá, ẹ jọ, mo fẹ́ dá sí ètò iṣẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́ yìí náà ni nípa ọ̀rọ̀ máa ń tọ́ ni pé wọ́n ṣe autopsy fún àbí àsì ń bẹ̀ mọ́.
A wà lórí ètò, orí ètò náà lẹ́wà. Bàbá wo lẹ̀ bá sọ̀rọ̀? Mò ń gbọ́ yín yẹn nìṣó, ẹ bá mi ṣe kíákíá ni.
Right. Nǹkan tí according to ìlú òyìnbó lèmi náà wà.
Okay sir.
According to tí arákùnrin tó kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn sọ, that is exactly the way things happen. Now, nǹkan tèmi kàn rí níbẹ̀ ni pé gbogbo Nigerian offices, institutional corruption ni wàhálà tá à ń fèsì. Just like he said, I work in the medical sector. There's nothing like uncertain death. Even if you go to the hospital, tí nǹkan kan ò ṣe yín, tẹ complain fún ọ ní hospital pé ẹ fẹ́ rí doctor. At the end of everything, they will come up with a name. There's nothing like uncertain death.
Sir, ẹ ṣe lè bá mi lò kó tẹ́ fi ń gbọ́ wa.
So nǹkan tẹ̀mí kàn rí sí ni pé ẹ wo, Ọlọ́run á fún yín ṣe o, because I see this as a cheat on that family. Nigeria is a place whereby if you are poor, you don't expect justice. Well, with people like you, Baba Wo, and few other speakers tí mo máa ń rí online regularly, I have a feeling and I have a belief that through you, God can use you at least to come in to make a change in this system. Ọlọ́run á fún yín ṣe o, because ikú wọn pé kọ́tẹ́ gbé dání yìí, I know it's a big job.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir.
In fact, I know there might be threats to your life. We ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ ń face, but I believe that God that has given you this encouragement and strength will help you through. Ẹ bá wo, ẹ bá rí dé parí. Ọlọ́run á fún yín ṣe sà. That's all I can just have to say.
Ọjọ́ tí náà dalẹ̀ rẹ̀ ní sọ̀rọ̀ tán, àgbà yẹn á dalẹ̀, ọ̀pọ̀lọ́ yóò sì ní dọ́bà. Ọ̀rọ̀ Michael là ń sọ yìí o, ni àwọn èèyàn dẹ̀ ń pè wọlé, tẹ̀ ń gbọ́ oríṣiríṣi tí wọ́n ń sọ yẹn.